10th November 2024. This is Boma Innovations for you. On the topic Polygamy Made Easy. Lórí ọ̀rọ̀ polygamy made easy. Now, the first thing tí màá fẹ́ ká kọ́kọ́ sọ, ẹ̀yin obìnrin tí ẹ̀ ń gbọ́ mi, gbogbo obìnrin tó ń gbọ́ mi, tí ẹ jẹ́ ìyàwó ní ilé ọkọ yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe láti má jẹ́ kí ọkọ yín kó go into polygamy. Kò sí nǹkan tí obìnrin lè ṣe. There is nothing you can do to stop your husband from going into polygamy, from becoming a polygamist. Nǹkan tó kàn lè ṣe ni pé you can only play a significant role in discouraging him, because the choice àti di polygamy àbí má di polygamy, ó wà pẹ̀lú ọkùnrin. Tó bá fẹ́ ṣe, ó wà pẹ̀lú ẹ̀. Tí ò bá fẹ́ ṣe, ó wà pẹ̀lú ẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé kéèyàn kankan wá kó sọ pé tíyàwó ẹ̀ bá ti ń ṣe báyìí, tọ́ ìyàwó ẹ̀ ń ṣe báyìí, lọ́ọ́ fẹ́ yàwó mi. No. Ọkùnrin mi, ìyàwó ẹ̀ bá burú ju èṣù lọ, á sọ fún ẹ pé òun ò ṣe. Tí ò bá ní ṣe, kò ní ṣe. A dẹ̀ rí ọkùnrin tíyàwó ẹ̀ á da látayé èdè ọ̀hún, táwọn obìnrin tó wà láyìíká ga máa sọ pé, "Ah, mummy lágbájá ṣe èèyàn," and still ọkọ yẹn á dẹ̀ go into polygamy. Ìyẹn ni ìwọ obìnrin á fi mọ̀ pé èyí tó fi fẹ́ para ẹ̀ dànù yẹn, tó ń wo fóònù, tó ń wo gbá, tó ń kò sí nǹkan kan tó lè ṣe ju pé just play your role as a good woman. Be good to your husband, to your children, to yourself. Be mindful of your health and pray to God, nítorí wípé ẹni tó bá máa ṣe á ṣe, ẹni tí ò bá ní ṣe. Ṣùgbọ́n nígbà tí ó bá dé ìkóríta, ṣé kí n ṣe àbí ṣé kí n má ṣe, ìwọ ti fira ẹ sí ààyè tó jẹ́ pé tó bá ro tiẹ̀, á wà discouraged pé, "Ah, not for lágbájá," á wà discouraged. Ẹ jẹ́ ká ṣe yẹn bẹ́ẹ̀. Now, talking to our men, ẹ̀yin tí ẹ jẹ́ bàbá wa ní abẹ́ ọ̀run, ẹnìkan ló ṣe pàtàkì jù, tó jẹ́ pé lẹ́yìn tá a bá ti mú Ọlọ́run, ẹni yẹn la gbúdọ̀ mú tẹ̀lé. Ẹni yẹn náà dẹ̀ ni ìwọ. You are the most important person. Àwa ènìyàn tí Ọlọ́run dá oníkálukú, you are the most important, nítorí wípé tó o bá ti fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn ẹ, you must now love yourself. Tó o bá ti wá fẹ́ràn ara ẹ, template tó fi fẹ́ràn ara ẹ yẹn, òun ni wàá wá fi love your neighbor. So you are very, very important. Ìyẹn ni wípé ìwọ tí o jẹ́ ọkùnrin, wàá kọ́kọ́ jókòó. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí màá rì ní ilé ìpè fún, kí ló fẹ́ nínú ayé? What do you want from life? Kí ló fẹ́ kí ayé serve? Ẹni tó wọ ẹnu búkà, tó jókòó ní búkà tán, wá bá pé, "À, daddy, kí lẹ fẹ́ jẹ?" Tó ní, "Anything." Ẹni tó waiter tó sọ fún pé anything, wàá kàn wò that waiter. You will be at the mercy of the waiter's choice, torí waiter yẹn á lọ síbi tán gbóúnjẹ sí, á wò pé ìyẹn ló pọ̀ ńlẹ̀, kò dẹ̀ lè dọ́là, fùfú lè dọ́là, á fún ẹ ní nǹkan tó pé búkà wọn ni. But when you enter a bukateria, tó bá sọ fún wọn pé, "I want àmàlà àti gbẹ̀gìrì," tí ò bá tí ready, wọn á ní, "Àẹ́ ní sùúrù, omi àmàlà yẹn ti fẹ́ o." Wàá dẹ̀ dúró nítorí nǹkan tó fẹ́ ni. Ìwọ tó ò bá tí marry, what do you want? Ṣé desire pé kò kàn máa réyàn bá sùn, kó bẹ́lẹ̀ sùn, báyẹn sùn, báyẹn sùn, ṣé yẹn ni olórí nǹkan tó o fẹ́ nínú ayé? Àbí o fẹ́ gbé ìgbé ayé àlàáfíà, ìgbé ayé tó jẹ́ pé àti àárọ̀ àti ọ̀sán àti àṣálẹ́, tó bá wo ara ẹ̀ wá ní oní inú dídùn sí àwọn ohun tí o ti jẹ́? So ó ṣe dandan kí ọkùnrin mọ nǹkan tó fẹ́ nínú ayé. Now, nígbà tí ẹ bá ti wá mọ nǹkan tẹ́ ẹ fẹ́ yẹn, ó vary. Nǹkan tí a fẹ́ wọ̀nyí ó vary. Ẹni tí ó bá ti gba Ọlọ́run gbọ́, bóyá gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam tàbí Christian, tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà ẹ, it can inform your desire. Ṣùgbọ́n ẹni tó ń gbé ìgbé ayé, ẹni tí Ọlọ́run ò bá ti ṣàkóso ayé ẹ̀, kékeré ní ìgbé ayé ẹ̀ fi yàtọ̀ sí tẹranko, pé ó kàn ń sọ̀rọ̀ lóhun àtẹranko fi yàtọ̀ síra. Tí Ọlọ́run ò bá ti matter sí ẹ, either as a Muslim, even as a traditional religion person. Ṣùgbọ́n ẹni tó bá ti fi Ọlọ́run ṣàkóso ayé ẹ̀, pé o acknowledge Ọlọ́run yẹn, is going to inform your desire. Meanwhile, there is a desire, there is a need that is general. And when I'm talking about being general, I'm talking about average man, average woman.
Man ni ó jẹ́ main audience wa fún program tèmi. So tá a bá sọ pé average, ìyẹn ni wípé there are always extremes cases, there are always extremes, extreme circumstances. Tá a bá sọ sìn pé ọkùnrin, tá a bá sọ̀rọ̀ nípa pé bóyá agbálẹ̀, a lè má ronú dé ọ̀dọ̀ ọkùnrin. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá rìn dáadáa, wọ́n ní àìrìn jìnnà la ní ààrẹ abuké ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ bá rìn jìnnà dáadáa, ẹ rí ọkùnrin tó jẹ́ pé tó bá fẹ́ kọ CV ẹ̀, á kọ́ ọmọ pé òun mọ̀lẹ́ gbá níbi tó like kó gbálẹ̀ dé. So we have exceptional cases. I'm not addressing the cases at the extremes, àwọn exceptional cases. I'm addressing average man and normal situation. Now, àwọn need kan wà tó general sí ẹni tó wà average man, average woman. Ní bí Ọlọ́run ṣe hun ẹ̀dá, ìhun ọkùnrin, Ọlọ́run hun ọkùnrin láti wà recreational. Recreational, tẹ́ ẹ bá ti gbọ́ recreation, nǹkan tó máa wá sọ́kàn yín ni eré ìdárayá. That is a man for you. Àwọn tó máa ń sọ pé ọkùnrin wà polygamous in nature, it is a lie. Kì í ṣe pé wọ́n wà polygamous in nature. By nature they are recreational. Wọ́n fẹ́ kán ṣe báyìí, kán jáde, kán wọ̀tún, kán wòsì, because a rí ọkùnrin tó jẹ́ wípé obìnrin ò ní ìtumọ̀ sí rárá. Will you now say such a man is less a man torí pé kò fẹ́ kó obìnrin púpọ̀ jọ? Ṣùgbọ́n ọkùnrin, ibi tó bá wà wù ní recreation yẹn lè gbà, ṣùgbọ́n ààyè wà ní ọkàn ọkùnrin láti ṣe ìdárayá. Ọkùnrin míì tó kúrò nílé, tó jáde, tó sọ fún ìyàwó ẹ̀ òun bọ̀, kì í ṣe gbogbo ọkùnrin tó jáde nílé pé mò ń bọ̀ ló lọ lé obìnrin àbí ló lọ ṣèṣekúṣe níta. Ẹlòmíì, àárín ọ̀rẹ́ ló wà, ọ̀rọ̀ bọ́ọ̀lù náà ń sọ. A rí ọkùnrin míì tí ò jáde nílé, tó jẹ́ pé ààyè tó fi bọ́ọ̀lù sí ní ọkàn ẹ̀, ẹ lọ bí ìyàwó ẹ̀, á sọ fún yín pé tóun bá òun ní ìyàwó, pé òun níyálé, football níyàwó òun, torí òun àti football jọ ń pín ọkọ yẹn lónìí. So men are recreational by nature. Ìyẹn ni pé wọ́n lè tọ́ síbí bí wọ́n ṣe máa gbá table tennis díẹ̀, tí wọ́n á gbá soccer, tí wọ́n á gbá handball, tí wọ́n á gbá volleyball, tí wọ́n á ṣeré. Wọ́n lè ju eléyìí síbí, wọ́n lè ju tọ̀hún síbí. They can scatter things, they can. Òun náà ni wọ́n bá débi ẹni tó bá fẹ́ràn obìnrin. Ọkùnrin lè kó obìnrin 10 at the same time. Tó bá wà lọ́dọ̀ Bọ́lá, ọ̀dọ̀ Bọ́lá ló wà. Ìwọ tó jẹ́ Kíkẹ́, má rò pé ó ní anything fún ẹ. At that time he is with Bọ́lá. Tó bá dẹ̀ ṣe kẹ̀yìn sí Bọ́lá, tó tún kọjú sí Fúnkẹ́, ọ̀dọ̀ Fúnkẹ́ ló wà. They are so made. Bí wọ́n ṣe dá wọn nìyẹn. Meanwhile, obìnrin wà relational. Ìyẹn ni pé obìnrin ó máa ń fẹ́ pé kinní kinní mi ni tèmi. Òun ló ṣe jẹ́ pé tẹ́ ẹ bá wo àwọn ọmọ kéékèèké, nígbà tẹ́ bá ra toy fún wọn, ṣàṣà ní toy ọmọ ọkùnrin tó máa jẹ́ pé ohun àdálò ni. Toy ọmọkùnrin sábà jẹ́ èyí tó jẹ́ pé is going to attract others. Ṣé ìgbà tó bá gbé ra bọ́ọ̀lù fún ọmọkùnrin, ṣó máa dàgbà? Ẹ rí pé tó bá ra bọ́ọ̀lù fún ọmọbìnrin, ó kàn waste effort ẹni, torí ó máa gbé nǹkan tó lè cuddle, nǹkan tó lè pamọ́ra, tó lè pè ní tèmi. Òun ló ṣe jẹ́ pé baby ló dáa fún ọmọ ọkùnrin, ọmọbìnrin. So tó bá ti ra baby fọmọbìnrin, á mú irun ẹ̀, á yá, á ránṣọ fún. Tó bá fẹ́ jẹun gan, ó lè máa fi sẹ́nu ẹ̀. Bí a ṣe hun obìnrin nìyẹn. Tó o bá ra baby fún ọmọ ẹ ọkùnrin tó dá pé, I mean a normal male child, tó o bá ra baby fún, tó bá bẹ̀rẹ̀ sí í gba bíi bọ́ọ̀lù, má jẹ́ kó má kanra o, nítorí pé they are recreational. And when you look at the sex organs, àwọn ohun èlò ìbálòpọ̀ tí Ọlọ́run fún ọkùnrin àti obìnrin, ẹ rí pé ó ṣe àpèjúwe ìhun wa. Tí ọkùnrin rèé tó ó yọrí síta báyìí ni, bí ìgbà téèyàn yọjú ní veranda. Bẹ́ẹ̀ ni ti ẹ̀yà ara ìbálòpọ̀ tí Ọlọ́run fún ọkùnrin, ó yọjú síta ní ìta ní báyìí ni, báyìí ni ìta. Tí obìnrin tó bá rí gan, ò tí ì rí, nítorí inú ló wà, relational. So obìnrin fẹ́ kíní kíní mi, tèmi tèmi. Bí a ṣe hun obìnrin nìyẹn. Now, ṣé wá rí, torí pé ọkùnrin wà recreational, ní àkókò àárọ̀ yẹn, ọkùnrin nílò freedom. Ọkùnrin nílò freedom. They want to be free. They want to be free. Anything you are doing to keep your man indoor, Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ọkùnrin gan tó jọmọ kéékèèké, you can bear witness to this. It is so hard to keep a male child indoor than a female child. So ìwọ tó ní tó wá ń sa gbogbo ipá àsobìnrin to keep your husband indoor, òun pa lára nítorí pé ìhun ẹ̀, his makeup kò favour pé kó kàn jókòó já, pé kí lòun fẹ́ máa jókòó ṣe. So ọkùnrin need rich amount of freedom. Ìwọ tó jóbìnrin gbúdọ̀ mọ eléyìí, kó má bàa di pé wàá máa rò pé ní gbogbo ìgbà tó bá fẹ́ jáde yẹn, ó ń jáde torí obìnrin, ó jáde nítorí makeup ẹ̀, nítorí bá a ṣe ṣẹ̀dá ẹ̀. Ó lè mọ́rìn jìnnà gan, ó lè jẹ́ wájú ìta lẹ́yìn, but he must just go out. He must go out. Then obìnrin wà relational. We want to stay indoor. We want to be in. You want to say, "This thing is my own." Deuteronomy 24 verse 5. Honeymoon is for the woman. Honeymoon is for the woman. Ó ní tí ọkùnrin bá ti gbéyàwó, ó ní, "Tell the newly married groom," ẹ sọ fún pé kó jókòó sílé pẹ̀lú ìyàwó ẹ̀ fún ọdún kan. Ọkùnrin nídìí freedom débi pé tí kinní yóò bá bá òfin Mósè jáde, àwọn ọkùnrin, ìjọ́ kejì wedding wọn, wọn á lọ ogun. Ìjọ́ kejì wedding, wọn á lọ odò, wọn á lọ sóko. Ṣùgbọ́n wọ́n wá sọ di òfin nítorí pé ìṣẹ̀dá ìhun ọkùnrin kò gbà pé kó jókòó. Ó wá ní for a whole year, bí Israeli ṣe ń jagun tó nígbà yẹn, ó ní, "Stay with your wife." Ẹ wá gbọ́ nǹkan tó fi parí ibẹ̀ yẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ kà á, Deuteronomy 24:5. Ó ní kí ó jókòó ti ìyàwó rẹ̀ tí ó ti fẹ́, ó ní kí ó lè mú inú ẹ̀ dùn. So bí wọ́n ṣe fẹ́ freedom, ó fẹ́ lọ jagun níta, ó fẹ́ jáde síta, Ọlọ́run paláṣẹ, ó ní, "Stay with this woman to make her happy," nítorí ohun tí obìnrin fẹ́, bí ìwọ ṣe fẹ́ freedom, attention ni obìnrin fẹ́. Ibi tí Ọlọ́run ti jù wá lọ leléyìí. Nígbà tí Ọlọ́run gbé ẹni tó nídìí freedom, tó gbé ti ẹni tó fẹ́ attention, òun ló ṣe jẹ́ wípé ìdílé tó bá dúró, Ọlọ́run ló mú dúró, àti iṣẹ́ láti ọ̀dọ̀ àwọn méjèèjì. Ẹ ṣe iṣẹ́ takuntakun ni. Ó sọ ní First Peter, Pétérù kínní, orí 3 ẹsẹ̀ 7, First Peter chapter 3 verse 7, ó ní, ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá aya yín lò, ẹ fi òye bá aya yín gbé, nítorí the way tó máa fi demand attention, it can make you go crazy, because you'll be asking for attention in contradiction to your own urge for freedom. Ìwọ fẹ́ jáde gbà yẹn lásọ pé ṣe tún ti ń lọ ni, ẹ má lọ. Ìwọ ọkùnrin, òye ló nílò, má bínú sí ìhun ẹni. Bí ó ṣe gbé bèbí jó ní kékeré, ó fẹ́ kó wà bẹ́ẹ̀ lọ́dọ̀ òun. She wants to keep you to herself. Kì í ṣe pé kó wà lọ́dọ̀ ẹ̀, kó máa fọwọ́ tọ́ ojú ẹ̀, tọ́ imú ẹ̀. Kì í ṣe pé kó tọ́jú ẹ̀ gan ló ṣe fẹ́ kó dúró. Ó fẹ́ kó dúró gan. Bó ṣe dúró yẹn, ó lè wà ní kitchen, kó máa dín chinchin, kó máa dín pancake. Òun ó lè má yọjú sí ẹ. Ó yá, ẹ ọmọ, kó máa pe àwọn ọmọ, "Go and give this to daddy." Ó yá, ó tún ti dín dòdò, "Go and give this to daddy." Kó máa tọ́jú ẹ, kó máa kẹ́ ẹ, kó máa gẹ̀ ẹ́. Ìyẹn ni ó mú inú obìnrin dùn. Ọkùnrin kẹ̀dẹ̀ẹ̀rẹ́, òun fẹ́ freedom, á wò pé, What's the meaning of all this nonsense?" Wàá wá ṣe kinní yẹn sílẹ̀, àwa tóbi báyìí, àwa ni wò ó, jẹ́ kí n kàn jẹ díẹ̀, mò ń lọ, mò ń lọ. Ihun ọkùnrin ni, they are recreational. So this conflict, òun ni ó ṣe ní ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé rẹ̀. Ìwọ ni wàá wà nínú ilé. Tó bá ti wá lọ yẹn, ààyè tó wà nílẹ̀ yẹn, o lè fi kọ́ ilé ẹ àbí kò fi wó ilé ẹ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní ayé àtijọ́, tí àwọn bàbá wa bá ti lọ bẹ́ẹ̀, ẹ̀gúsí làwọn ìyá wa ń ṣẹ́, ọ̀ọ́kán máa hun atimakásà, ọ̀ọ́kán máa pa aṣọ láró. Ṣùgbọ́n ní ìsinyìí, fóònù ti wà, so púpọ̀ obìnrin gan ò kẹ́ àgbo kan fi wọ́n sílẹ̀. Ìwọ ọkùnrin, mo ti ń lọ, ṣe lá ní ó dàbọ̀. So èyí tó máa ń dùn obìnrin tẹ́lẹ̀ pé, "Ẹ ti pẹ́, ẹ má pẹ́ náà, ẹ tètè, ẹ tètè dé, ibo lẹ wà, ìgbà wo lẹ máa dé?" Ìwọ kẹ̀, ó ní ẹ lára, òun wò pé why? Because ìhun tiẹ̀ fẹ́ freedom. Ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ wípé ìjìnlẹ̀ ìmọ̀ sáyẹ́ǹsì, technological advancement, ó ti wá gbé fóònù lé àwọn obìnrin yẹn lọ́wọ́. Tó o bá kàn tiẹ̀ lọ, a máa explore. By the time tó bá ti wá rí nǹkan míì tó fún ní attention, ó ti ṣetán pẹ̀lú ẹ nìyẹn. Ó ti ṣetán pẹ̀lú ẹ nìyẹn. And I've talked about our mothers.
Ẹ̀gúsí làwọn ń ṣẹ́. So ìwọ ọkọ, àwọn ọkọ wọn gbà yẹn tán bá lọ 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 lọ, wọn á dé bá wọn lórí ẹ̀gúsí yẹn ni wọ́n tiẹ̀ ti lè fi sebẹ̀ ọ̀ kí bí màmá máa ṣoko etílé. Ṣùgbọ́n ní ìsìn, there are other things engaging your wife. So if you deprive her that attention, and this attention, níbi tí Ọlọ́run dá obìnrin dé, kì í ṣe pé dandan kó o jókòó tì í. Even when you are out there, ó gbúdọ̀ mọ̀ pé òun matter sí ẹ. So òye ló nílò. You must understand your woman. N bá sọ fún ọkùnrin sìn pé bóyá once in a while, send message of love to your wife, wàá máa wò pé it is against masculine nature. Màá wá gbé fún, màá máa sọ pé "I love you, I love you" nìkan tó fóbìnrin. "I love you" kan tó bá sọ yẹn, ó lè lò lọ́sẹ̀ kan, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. So you must live with your wife pẹ̀lú understanding. Ṣé léyìí tó fẹ́ gift ni? Ṣé léyìí tó fẹ́ pé bóyá o ti ń lọ, kó kàn sọ fún pé mo ti kúrò ní Yaba, mo ń lọ Ṣómólú nsìn, ah, mo ti parí meeting yẹn, àní break nsìn. Ṣé o rí kò rí ẹ, ṣùgbọ́n mọ̀ pé òun ni òun sì ní ẹ, ọkọ mi ni. But in a situation tó bá rí pé you are getting, o ti ń kúrò lọ́wọ́ òun báyìí, you are slipping off her fingers, ìbẹ̀rù á wọlé, á máa ṣọ́ ẹ, ọkàn ẹ ò ní balẹ̀. So ẹ̀yin ọkọ, ẹ fi òye bá àwọn aya yín gbé. Ìwọ ìyàwó náà, you need wisdom. You must understand he needs a reasonable amount of freedom, and gbogbo ìgbà tí ò bá sí yẹn, má conclude pé ibi tó rò pé assumption can kill anything good. Don't assume, don't assume. We are blessed. Now, ẹ wá lè máa sọ pé, what about women that are in multiple relationship? Kò sí obìnrin tó lè fẹ́ràn èèyàn méjì, tó lè bá ẹni méjì lò pọ̀ for the same reason. So tí ìwọ ò bá fún ní attention, tó bá jẹ́ ọkọ ẹ̀, tó bá rí attention níbòmíì, ó lè jẹ́ torí attention ló fi relate mọ́ ẹni yìí, ó lè torí owó relate mọ́ ẹlòmíì. Kì í ṣe àwọn yẹn, nǹkan tó ń rí gbà ni. Women are relational, they are relational. So now, ní ìdí tá à ń sọ yìí, freedom, attention, freedom, attention, a bẹ̀rẹ̀ sí bá ayé lọ bẹ́ẹ̀, à ń bá ìgbà lọ bẹ́ẹ̀. Nígbà tó bá wá dé ìkóríta kan, a wá yí padà báyìí, a wá yí padà. Ọjọ́ àti gorí ọjọ́, ẹ̀ ti máa súnmọ́ ìrọ̀lẹ́, àbí ibi tí mo lè pè ní ṣé ìyálẹ̀ta ni. Ẹ̀ tí wọ ìrọ̀lẹ́ tán, ẹ̀ tí wọ alẹ́, nǹkan tẹ́ ẹ nílò àwa yàtọ̀. Ní àkókò yìí, ọkùnrin tó bẹ́ káàkiri, tó wà recreational, tó káàkiri, tó need freedom, kò wá ní fi gbogbo ara need freedom yẹn mọ́. Á wá jókòó jẹ́. Ní àkókò yìí, á wá need support, á need support, nítorí wípé ọkùnrin, Ọlọ́run ò dá ọkùnrin. Ẹ wo nǹkan tí Ọlọ́run gan sọ́ngbà tó dá Ádámù tán, ó ní kò dá kó dá nìkan wà. Ọlọ́run ò dá ọkùnrin kó dá wà. They are dependent. They are always depend. They will always have reasons to depend on others. Gbogbo ẹ̀kọ́ ni pé health. Ẹ rí pé tá a bá rí bàbá, tẹ́ bá lọ sínú ọjà, tẹ́ bá rí bàbá kan, a man of 75 years, tó gbé báàgì tó wá sínú ọjà, ẹ rí pé gbogbo attention will be drawn to that man because kò normal. Mi ò sọ̀rọ̀ yẹn àpò mo ṣe fètò iṣẹ́ Yorùbá, èmi ò mọ tìlú òyìnbó, mi ò débẹ̀ rí, kọ́ lọ́wọ́n ọba gbé mi débẹ̀ o. Mò ń sọ nípa tiwa níbí. Polygamy àwa náà ló kúkú wọ́pọ̀ lọ́dọ̀ wa. Tẹ́ ẹ bá rí bàbá 75 years old tó gbé báàgì lọ́jà, all attention will be drawn to the man. Kí ni bàbá yẹn ń wá? Àwọn tó bá kí á kí tàánú tàánú ni, "Ah, ẹ rọra o bàbá. Ah, bàbá, ẹ máa rọ, ẹ rọra o." Àwọn tó bá fẹ́ tajà fún kan, àwọn míì lè bu, bóyá tí wọ́n tiẹ̀ bú lójú ẹ̀, tó bá lọ tán, wọ́n pé àwọn aláròrò. Ṣùgbọ́n tẹ́ bá rí màmá 8 75 nínú ọjà, ó dàpọ̀ mọ́bìnrin ni, kò sí kínní. At most, wọ́n á kàn fún ní regard pa ẹ rọra mummy, wọ́n á rí i pé iṣẹ́ ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. So ìwọ tó jẹ́ ọkùnrin, a time is coming you are going to need huge support. Wàá nílò kan everything, kan ṣe everything fún ẹ. O ò lè fọṣọ mọ́, o ò ní bó o kàn ní washing machine, o ò ní lè kó aṣọ sí i, nítorí bí ìṣẹ̀dá ẹ̀ ṣe gbà nìyẹn. Kì í ṣe pé o dàgbà láti yọ̀lẹ. At that time you will need to sit down. Tó o fẹ́ ka newspaper gan ni wọ́n á fún ẹ live ẹ peace. Ọkùnrin máa ní ìdàláfíà ní àkókò tí à ń sọ yìí.
Ṣé wá rí ibi tí ó ti wá ní agbára? Ní àkókò tí ọkùnrin wá need support, tó need èèyàn lọ́dọ̀ yìí, ẹ wá wò ó pé, ah, inú obìnrin yẹn á wá dùn nítorí ṣèbí attention lobìnrin fẹ́. Ní àkókò yìí, obìnrin ti nílò independence, kò nílò attention mọ́. Ó ti ṣiṣẹ́ tán, ó ti tọ́mọ tán, ó ti pọn ọmọ tán, ó ti ṣe gbogbo nǹkan tán, iṣẹ́ ilé ti reduce, ó fẹ́ free bí ẹyẹ. Ó fẹ́ travel, kó kúrò ní Chicago, kó lọ sọ́dọ̀ ọmọ ní Texas. Ó fẹ́ kúrò ńbẹ̀, kó lọ sí Canada, kó lọ sí Switzerland. Ó fẹ́ free, ṣùgbọ́n ìwọ ọkọ, ó ti need the support. Another contradiction, another contradiction, another conflict. So ìwọ tó wá jókùnrin, wọ́n wá máa advice ẹ pé torí àkókò yẹn, fẹ́ yàwó mi. Ta ló sọ fún ẹ pé ìyàwó mi tó máa fẹ́ yẹn, ó máa wà ń bẹ̀ fún ẹ ní ọjọ́ alẹ́? Ok, àwọn tó ń kọ́ ẹ, wọ́n ti ṣí àwòrán ọjọ́ alẹ́ fún ẹ. Bóyá ẹni míì tó fẹ́ yẹn gan, bóyá health wise, gbogbo yín gan lẹ̀ wá máa tọ́jú ẹ. Ẹni tẹ́ fẹ́ fẹ́ wá pé kó lè tọ́jú yín, bóyá òun gan lẹ̀ wá jókòó títí gbogbo yín á wá máa fọjọ́ alẹ́ yín tẹ́ ẹ máa fi tọ́ ọ̀. Ní ayé tó jẹ́ pé ọmọ òde èjì kan kó tó ní láárí mọ́, bóyá at age 10 ọmọ ẹ ti di superstar, tó di pa ṣé ọmọ tó di superstar á fẹ́ lọ perform ní ìlú òyìnbó, á dá lọ, wọn á ní mummy ẹ̀ tẹ̀lé, ìbá ní manager. Ìyàwó kejì tó fẹ́ nìyẹn pé kó lè dúró tì ẹ́ ní ọjọ́ alẹ́. So it is a very flimsy reason fún ọkùnrin láti wò pé torí ọjọ́ alẹ́ yẹn. Tó o bá ti fi òye bá ìyàwó ẹ lò ní ìsìn, àtòwò pé ọkọ òun ò jẹ́ bẹ́ẹ̀, ó fi òye bá ìyàwó ẹ lò, nígbà tó bá need support, kò ní ní option, kò ní ní option. There are exceptional cases I have told you. I'm talking about normal situations. Tí àyè bá gbà wá, lè address àwọn exceptional cases, nítorí nínú gbogbo èyí tá à ń sọ yìí, Sátánì ò fẹ́ ìsinmi, kò fẹ́ àlàáfíà fún àtọkọ àtìyàwó. Àwọn cases kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á máa gbé ogun tiwọn. You get what I'm saying? So ní ìkóríta tí ní àkókò tí wàá need support, ṣe iṣẹ́ ẹ̀ sílẹ̀. Pé ọkùnrin dẹ̀ níyàwó kejì ńsìn, oríṣiríṣi nǹkan ló ń fà á. Àwọn míì accidentally, àwọn yẹn ni mo pè ní accidental polygamist. Wọ́n níyàwó wọn sílé, they are happy with the wife of their youth, they are doing well, ṣùgbọ́n nítorí recreation at urge tó wà nínú wọn, wọ́n kàn ṣe, ó kàn lè wo pé ọmọbìnrin kan, òun kàn ń take care ẹ̀, á rò pé òun ṣọmọ yẹn lóore. Ó wà ní school, òun sanwó school ẹ̀, òun tọ́jú ẹ̀, òun ṣe títí títí. Àkókò tí ó yẹ kí ọmọbìnrin iná jà, kó ná ọjà òwò ìgbéyàwó, ó jẹ́ kí àwọn ọkùnrin wá. Bóyá ló ń kí ní campus ni àbí ní ibi tó ń gbé, wọn á ní à daddy tán máa ń gbé Range Rover wá yẹn, ò lè má wá. O ti dáàbò bò ní àkókò tó yẹ kó ná ọjà. Nígbà tí àkókò ọjà bá wá kọjá lórí ẹ̀, ìwà wa máa sọ fún pé bóyá ó yẹ kó wá lè má rìn sìn. Á dẹ̀ sọ fún ẹ, ta ló ń fẹ́ fẹ́? Gbogbo àwọn tó fẹ́ léhùn, kò sáyè àti léhùn. At what age lẹ fẹ́ fi mí sílẹ̀? Nígbà tó bá break down, o ò ní ní option, wàá fẹ́ fi ìgbéyàwó compensate ẹ̀. Ó dá mi ò ní gbé ẹ wálé o, ó gbé wálé, ò gbé wálé, you have become a polygamist. Bóyá ẹlòmíì táwọn ọkùnrin tó ń wá wá tiẹ̀ lágídí ọ̀ tó ń gan fẹ́ fún wọn ní attention, tó deliberately lé wọn, wàá máa jowú. Ta ni boy yẹn? Owó tí mo kó fún ẹ, tún kó fún young boy, òun kó fún young boy. Ńgbà tó bá yá, you are going to become a polygamist accidentally, láìròtì, kò wù ẹ́ láti ilẹ̀, but you will just see yourself, you find out, you just discover that all of a sudden you have become a polygamist. Àwọn míì dẹ̀rẹ́, they do it by choice. Ó wù wọ́n, ó wù wọ́n ní by choice. I know of somebody, mo lè pè ní ọ̀rẹ́, à ń ṣọ̀rẹ́ closely bẹ́yẹn, ọ̀rẹ́ èèyàn tí mo mọ̀, àwọn tó súnmọ́ mi ni. Ó ti níyàwó méjì àti ètò èjì yìí, ó ti níyàwó méjì sẹ́yìn by choice. Ó wù ú, ó wù ú. Kò sí nǹkan tó lè bá rú ẹni yẹn sọ. Màá kàn rọ irú ẹni bẹ́ẹ̀ ti jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ láti ilẹ̀. Èmi ní ọ̀rẹ́ tó sọ ńgbà táwọn kékeré. Ọ̀rẹ́ mi sọ pé èé, ó ní Ọlọ́run má jẹ́ kóun wá dá nìkan jẹ́ obìnrin ní ọ̀dẹ̀ ọkọ òun. Ó lóun ò fẹ́. Ó ní tòun ni pé kóun jẹ́ first wife, káwọn ìyàwó tó kù wá máa sọ pé ìyá wa, ìyá wa, ìyá. Èmi kẹ̀dẹ̀rẹ́, mi ò fẹ́ kán pè mí ní ìyá wa. Kó ní kálukú pé mummy ẹ̀ ní ìyá wa. Ó wù mí kó jẹ́ mi nìkan, èmi ò múra ẹ̀ sílẹ̀. Arúbìnrin tó nírú ọkàn yẹn, ọkùnrin náà wà tó nírú ọkàn yẹn. You need to carry your woman along. Ẹlòmíì, Willingly, yes, I said by choice or willingly. Wọ́n fẹ́ ni, kò sí nǹkan tá a lè ṣe sí. He will go into it now. Àwọn tí mo tún fẹ́ sọ nípa ẹ̀, àwọn tó jẹ́ pé they are influenced, they become polygamist by influence. Ìyá ẹlòmíì la sọ pé, "À, o gbúdọ̀ níyàwó mi o, èé orí wọn ò ní burú, òun nìkan kọ́ ló wà ní ọ̀dẹ bàbá ẹ̀, ó ṣe wá jẹ́ ọmọ wọn ò kì í ṣe olórí burúkú o." Ìyàwó tó bá ní kọ́mọ dúró tọ́, kọ́mọ ṣe olójú kan àbó nídìí kan, á ìyàwó burúkú nìyẹn, fọmọ mi sílẹ̀, jẹ́ òfin kìíní kan. So even some mothers, ìyá tó ń fúnra ẹ̀ ò fẹ́ orogún nílé ọkọ tiẹ̀, ìmíì ó fẹ́ kọ́mọ ẹ̀ jẹ́ olórogún. Influence. Ẹlòmíì, bàbá ẹ̀ ládẹ̀ wò, ó wo ìgbé ayé bàbá ẹ̀, bóbìnrin ṣe pọ̀ fún bàbá ẹ̀, tó yẹ pé tí daddy ẹ̀ bá nawọ́ báyìí, agbélé dúdú, tó bá nà báyìí, agbélé pupa, tó bá gbẹ́sẹ̀ síwájú, bọ̀rọ̀ kìíní wà ń bẹ̀, tó sọ pàkọ́ sẹ́yìn bá ọ̀pẹ lẹ́ngẹ́ ni. Irú ayé yẹn ti wù láti kékeré. Influence. A ní bàbá òun ní dórí mẹ́sàn-án, tóun bá ní mẹ́ta, òun gan-an, Olúwa jẹ́ kọ́lá ọmọ wájú tiwa lásán, á níbọ̀ jẹ́ kóun manage mẹ́ta. So mẹ́ta yẹn nínú family wọn gan, wọ́n á sọ pé alágbájá ò níyàwó púpọ̀, tàmẹ̀dò ò níyàwó púpọ̀, torí influence. Then àwọn míì, diabolically, kò wù wọ́n. Àwọn obìnrin, ìwọ obìnrin tó wá fi dúdú fẹ́ ọkùnrin yẹn, n tó fẹ́ yẹn ò kì í ṣọkùnrin mọ́. You have made such a man lesser. Ó ti wà lesser, ó ti di lesser, a lesser man. Ó ti sọ di akúrẹ̀tẹ̀ torí kò fi ọpọlọ ẹ̀ fẹ́, kò fi choice fẹ́, kò fẹ́ willingly. Àwọn òbí ẹ̀ kọ́ ló ní kó fẹ́, kò fẹ́, kò wù ú kó fẹ́, but diabolically ó rárí wọbẹ̀, ó wọbẹ̀. Irú àwọn yẹn dẹ̀ máa ń jìyà nítorí kò sí ewé tí kì í sunko. Biology gan sọ ohun tá aago 5 bá ti lù, ó ní chlorophyll àti pajúdé, ó ní ká mọ̀ já ewé. Kò sí ewé tí ì sunko. So if you marry a man, if you enter any house in a diabolical way or tó gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí wọbẹ̀, ọwọ́ pálábá ẹ̀ máa tó ségi. That is just the basic truth. Ìwọ tó wá jẹ́ pé by choice ó wù ẹ́ kó fẹ́ yàwó mi, tó o bá jẹ́ ẹlẹ́sìn Islam, ah ah, ọwọ́ mi rèé lókè, carry go. Ṣùgbọ́n mo ṣe ìwádìí mi ní ẹ̀sìn Islam, I make some findings. Mo rí pé bí wọ́n ṣe gbé kalẹ̀ nínú Al-Quran, ibẹ̀ yẹn gan ni ò ti rọrùn láti níyàwó méjì tàbí mẹ́ta. Ah ah, pẹ̀lú gbogbo pé obìnrin fẹ́ attention yìí, ó wá ní méjì, ó ní mẹ́ta, ó wá fẹ́ ṣe déédéé. Eléyìí fẹ́ sọ pé ọkọ mi, ìyẹn fẹ́ sọ pé ọkọ mi, eléyìí náà fẹ́ sọ pé ọkọ mi. Ah, ó ò lè nífun kan. Tó o bá níyàwó kan, ò lè nífun kan, torí tó bá ti délé, òun nìkan ló dé wá bá. Ṣùgbọ́n tó o bá ti níyàwó méjì, o gbúdọ̀ nífun méjì. Tó o bá ti níyàwó mẹ́ta, ìfun ẹ gbúdọ̀ di mẹ́ta, torí òye tó máa fi bá Bọ́lá gbé kọ́ ni wàá fi bá Kíkẹ́ gbé. Òye tí Kíkẹ́ nílò kọ́ ni Fúnkẹ́ nílò. Nígbà tó o bá wà lọ́dọ̀ Bọ́lá, n tó ń déédéé ibẹ̀ nìyẹn o. Tó o bá wà lọ́dọ̀ ní yàrá ìyáálé, kí n sọ pé yàrá ẹni number one, tó o wà ní yàrá ẹni àkọ́kọ́, ó gbúdọ̀ máa wò ó pé òun lòún ní ẹ́. Nígbà tó o bá kúrò ní yàrá ẹ̀ tó lọ yàrá ẹlòmíì, ìwọ ni wàá mọ ọ̀rọ̀ tó ti jù sílẹ̀, bóyá rọ́ ni o, bóyá òótọ́ ni wàá sọ ń bẹ̀ o. Wàá ti mọ nǹkan tí wàá gbé kalẹ̀ ń bẹ̀, sódà tó bá kúrò ní yàrá ẹ̀ tó wọ yàrá kejì, á sì rí ẹ bíi tiẹ̀. Á kàn rí pé ṣe ló ṣeré lọ bẹ̀ yẹn, òun lòún ní ẹ́. Ńgbà tó bá dé yàrá number two, tó bá fẹ́ kúrò, o ti gbúdọ̀ tún gbé irọ́ míì kalẹ̀ àbó òótọ́, o ti wá, o gbúdọ̀ ti mọ nǹkan tí wàá ṣe níbẹ̀, tó yẹ pé tó bá ti kúrò lọ́dọ̀ number two lọ́dọ̀ number three, number two á ṣe sọ pé tèmi ni. So tó bá ní dórí mẹ́fà, wàá rí pé administrative work yẹ ó kúrò ń kéré mi. Ìwọ àti VC university, mi ò mẹ́ tó máa busy jù nù yín, torí o gbúdọ̀ fi òye kí oníkálukú. Tí òye yẹn ò bá ti sí, ibi tí ogun ilé olórogún ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Tí ò bá ti sí òye yẹn, tí ẹni bá ti rí pé o ti fì sọ́dọ̀ ẹni kì í ṣe tèmi mọ́, á wò pé ẹ́ kàkà kéku má jẹ sèse, á fi ṣàwàdànù. Ṣé o dẹ̀ rí ní àárọ̀ tí wọ́n pé mẹ́ta yẹn náà ń dù ẹ́? Àárọ̀ yẹn ló ṣe yòròyòrò lọ́wọ́ wọn. Ńgbà tó bá máa dé àkókò kan, ọmọ á ti máa gba ojú wọn kúrò lọ́dọ̀ ẹ̀. Ọmọ á ti máa gba ojú wọn kúrò lọ́dọ̀ ẹ̀.
A máa wá ku ìwọ àti wa ẹ. Ẹ rí oníyàwó púpọ̀ tó padà ráre lálẹ́ ni. It doesn't guarantee support at old age. Kò guarantee ẹ̀, kò guarantee ẹ̀ still. Tí o bá ti lè ṣe iṣẹ́ support tó nídìí lálẹ́ yẹn, kó o tó iṣẹ́ support ẹ sílẹ̀, kó o tó iṣẹ́ support ẹ. So tó bá ti di pé wọ́n rí pé o belong to lágbájá ju tàmẹ̀dò lọ, wọ́n lè bẹ̀rẹ̀ sí gbógun ti ọmọ ẹni tó belong to yẹn. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ọmọ ẹni yẹn lára, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ẹni yẹn lára, wọ́n lè para wọn dànù nígbà tán bá ti rí pé ẹni yìí ló gbà ẹ́ lọ́wọ́ mi. So kí ogun yẹn má bàa sí, òun ni Quran ṣe ní o gbúdọ̀ ṣe déédéé. Tó o bá ṣe déédéé, á ní agbára díẹ̀. Now, ìjìnlẹ̀ tó kù nínú ti Islam, ìwọ tó bá jẹ́ mùsùlùmí, tọ̀ àwọn olórí ẹ̀sìn ẹ lọ, jẹ́ kán ṣàlàyé fún ẹ dáadáa kó o lè ṣe é kó di èrè fún ẹ, kó má di ẹ̀gún. Ìwọ tó wá jẹ́ ẹlẹ́sìn Christian, ààyè ò gbà ẹ́ láti níyàwó méjì, ẹyọ kan ni, just one. Ìkan yẹn náà òun ni o gbúdọ̀ fi òye bá lò, o gbúdọ̀ wà pẹ̀lú ẹ̀, o gbúdọ̀ tẹ́ lọ́rùn bí Kristi ṣe fẹ́ ìjọ. Mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní a rí ẹni tó níyàwó púpọ̀ síbẹ̀ tí alẹ́ ẹ̀ ò tí ò nítumọ̀. Bẹ́ẹ̀ lára ẹni tó ní ẹyọ kan tálẹ́ ẹ̀ ò nítumọ̀. So in tó nítumọ̀ ni wípé you must sow what you intend to reap later in life. So ìwọ tó bá jẹ́ Christian, ẹyọ kan ní ìyàwó tí a ní fún ẹ. Ó ní kí a jẹ́ ọlọ́kọ kan, aláya kan, no polygamy, no polyandry. Ṣùgbọ́n Ọlọ́run nínú òye wọn, wọ́n ti mọ̀ pé kò sí bá a gúnyán nú ewé tá a ṣe bẹ̀ sínú èpo ẹ̀pà, àwọn kan á sì ní àwọn òyò nígbà táwọn kan ó pa àwọn yó. Ó mọ̀ pé kò sí, a sì máa rí ẹni tó gba Kristi tó dẹ̀ sì fẹ́ níyàwó púpọ̀. Tó àwọn tó ti ní kán tó gba Kristi ṣáà ní kán pa lára ìyàwó yẹn kó kù kan ni. Ìwọ tó bá ti ní kó tó gba Kristi, nínú ìjọ tẹ́ ń lọ, mo sure pé àgbékalẹ̀ á wà, àwọn àgbékalẹ̀ á wà, bóyá nínú ara Olúwa ni o, bóyá nínú oyè jíjẹ ni o, bóyá nínú ààyè jíjókòó ni o, wàá tẹ̀lé àgbékalẹ̀ ìjọ tó bá ń lọ. Ṣùgbọ́n ìjọ tó bá ti sọ fún ẹ pé lẹ́yìn tó gba Kristi tó ṣí ẹ sílẹ̀, àríjọ míì gan tó jẹ́ pé olórí ẹ̀sìn, ẹni tó ń preside lórí ìjọ, òun gan níyàwó méjì, mẹ́ta. It is wrong, it can never be right. Paul Apostoli sọ fún wa, ó ní ẹni tó bá fẹ́ jẹ oyè bíṣọ̀bù, ó ní kó jẹ́ aláya kan. Oyè bíṣọ̀bù tó ń sọ yìí ni pé if you want to work, o fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run. Ta ni ò dẹ̀ yẹ kó ṣiṣẹ́ fún Ọlọ́run? Gbogbo wa pátápátá. Ó ní mo rán yín lọ, ó ní mo rán yín lọ sí inú ayé, ó ní go ye into the world. Gbogbo wa pátápátá ló rán. So becoming that bishop is not referring to Anglican bishop or bishop ní ṣé Catholic máa ní bishop or ìjọ tó ní bishops. No, he's talking about service. Ìwọ tó o bá fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run, jẹ́ aláya kan. Ìdí dẹ̀ ni wípé tí o bá ti ní jẹ́ aláya kan, is going to put limitation on your ministration. It's going to put limitation. Ohunkóhun tó bá fẹ́ sọ pé o jẹ́ níta, o gbúdọ̀ jẹ́ ká rí nínú ilé ẹ̀. Mo mọ bó ṣe ń ṣètò, mo lè coordinate well, we must see it. Wọ́n wá lè fi ẹ́ sí in charge àwọn nǹkan míì nínú ìjọ, ṣùgbọ́n àwọn aspect kan wà, there will always be limitation. Ìwọ gan tó bá ní kó wàásù, tán ṣí ẹ sílẹ̀ pé kó wàásù, wàá rí pé wàá máa bẹ́gi sí àwọn ọ̀nà kọ̀ọ̀kan, àwọn ibì kọ̀ọ̀kan tí wàásù ẹ̀ ò ní ṣàn lọ. Òun ló ṣe ní tó o bá fẹ́ joyè bíṣọ́ọ̀bù, jẹ́ aláya kan. Now, come to think of it, you are free to have multiple wives. Gbogbo ẹ̀ láti sọ sílẹ̀, ṣùgbọ́n tó bá wá fẹ́ ní, màá wá fún ẹ ní àmọ̀ràn pé tètè ní ní the first 5 years of your marriage. Ìyẹn ni pé o ti gbà pé o ò ṣiṣẹ́ fọlọ́run, ò joyè bíṣọ̀bù, ò wàásù, o ò ṣe kankan, o wá ní o fẹ́ níyàwó méjì. Tètè ní ní the first 5 years of your marriage, nítorí wípé at that time, ìyàwó tilé gbogbo pé kóbìnrin má sọ pé òun bọ́kùnrin jìyà, kò sí kéèyàn má sọ pé òun jẹ ìyà. Obìnrin bọ́kùnrin jìyà, ọkùnrin náà bóbìnrin jìyà. When I went to further my studies, I know what my husband went through. I know what he went through, leaving children with him, Àwọn ọmọ kéékèèké ìmí ò tí ì lè dáwẹ̀. Mo dẹ̀ ní mo dẹ̀ ó dẹ̀ ní ó yá, lọ lọ kàwé sí i. Tí n bá kàwé yẹn tán, tí mo dé, tí mo ṣe báyìí, ó ní ẹ̀tọ́ láti sọ pé mo jìyà kó lè lọ sí school. So how much more obìnrin? So tó bá wá sọ pé ò fẹ́ kóbìnrin pàtàn, tètè ya mẹ́ni tí wọ́n á jọ sọ̀tàn yẹn wá. So time tó máa mú wá yẹn ṣe pé tó bá fẹ́ sọ̀tàn wá ní story, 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 once upon a time. Now, first 5 years yẹn, story, story ló ṣì sọ. Tètè mẹ́nì kejì wá tó dà, àwọn méjèèjì aṣọ sọ pé once upon a time. Ṣùgbọ́n ẹnìkan ti bá ẹ sọ story, story, ó ti sọ once upon a time, ó ti nídìí ẹ̀wọ̀ sídìí ẹ̀wà, gbogbo nǹkan ti wá gún régé, àwọn ọmọ gan ti dàgbà. Ó wá ṣẹ̀ wá wò pé ẹ̀ nínú ọlá ńlá ẹ, ó wá ẹ bá mi mú ẹlòmíì wá. Wọ́n wá mẹ́ni yẹn wá. Kì í ṣe ìyàwó ẹ̀ nìkan ló fẹ́ yàwó lé. You have your children there to explain to. Nígbà ní first 5 years yẹn, heart kan péré ló lè break. Tó bá dẹ̀ láwọn àgbà ẹbí tán good, tán mọ̀, tán máa gbé kalẹ̀ ọ̀rọ̀, wọ́n á dẹ̀ wá, wọ́n wá bá ẹ sọ àṣà ń wo Yorùbá fíìmù. Tó bá ti rí wọn tán wọlé méjì mẹ́ta, tán dẹ̀ mú sisi kan dání lẹ́yìn ọ̀tán ní kó sì dúró tàná. Ìwọ gan tó bá ní discerning spirit, ó ti mọ tó ibi tán bọ̀rọ̀ lọ. Tó bá ti lè gbọ́ nínú ọ̀rọ̀ wọn tán pòwe pé nǹkan ẹni ìdí méjì kínú ó bí ni, conclude. So at that time, heart kan ló lè break gẹ́gẹ́ bí ọkùnrin. You have just a heart to break. Ìyàwó yẹn lè sunkún wa, òye wàá mọ bó ṣe máa ṣe. Ìkejì yẹn wá wọlé. Just 5 years, early marriage, tètè fẹ́ wọn pọ̀. Ṣùgbọ́n ọmọ ẹ ti wá dàgbà, o ti lọ́mọ ní yunifásitì, ẹlòmíì gan ọmọ ẹ ti ń bímọ nílé ọkọ, ọmọ ẹ ti níyàwó, ó wá fẹ́ yàwó mi. Àwọn ọmọ ẹ ti form opinion. Wàá rí pé heart tó máa explain fún ó máa pọ̀, kì í sábà rọrùn. Wàá wá ní ẹ ìyàwó tó fẹ́ ni ò dáa, kinní kan ni ò ṣe. Àmọ̀ràn tèmi wá ní fún ẹni wípé èyí tí wàá fi máa plan sílẹ̀ pé tó bá dọjọ́ alẹ́ wàá fẹ́ yàwó mi, be a good man, be a good husband, be a good father. Tí ìyàwó ẹ bá ń kọ́ àwọn ọmọ lòdì sí ẹ, let me tell you, ó lè achieve yẹn at some point. A time is coming, àwọn ọmọ máa dájọ́ láàrin òbí. Tó bá pẹ́ tó ti ń tàn wọ́n, bó jẹ́ bàbá ló ń tan ọmọ, bó jẹ́ ìyá ló ń tan ọmọ, irọ́ bá lọ fógún ọdún, òótọ́ àbá. I want to tell you this true life story. True life story méjì ni màá fún yín. Alákọ̀ọ́kọ́, ìyá yìí, ńgbà tó ti bí àwọn ọmọ, òun àtọkọ ẹ̀ dàgbà, wọ́n dẹ̀ ń tọ́ àwọn ọmọ. Bàbá yìí ní ìtagbára ẹ̀ gbé, ó dẹ̀ ń ṣe ojúṣe ẹ̀. Ṣùgbọ́n gbà tó dé àárín kan, ìyá yìí, for a reason known to her, ó kó àwọn ọmọ yẹn kúrò ní ilé. She left the house with the children. Ó wá dáadáa àyà bo àwọn ọmọ. Ìyẹn ni pé a rí àwọn obìnrin tó jẹ́ pé nítorí pé wọ́n jẹ́ àdánìkan jọpọ́n. Ó ní mo ṣe ní ọkùnrin tó bá rí ìyàwó, tó rí ìyàwó, ojú rere lórí, nítorí ìyàwó wà, ìyàwó wà. Kí ló ń jẹ́ ọmúgọ̀? Obìnrin mi à sọ fún ẹ pé ọmúgọ̀ ẹ gbọ́ ọmọ yẹn wá tọ́ nínú ilé wa ni. I have seen women like that. I have seen women like that tó jẹ́ pé ọkọ wọn priority ni. Mo ní àwọn òbí kan, bàbá àti màmá, àwọn daddy àti mummy, they lived separately, outstationed làwọn méjèèjì ní daddy gbé títí tí wọ́n fi retire. Ṣe ni wọ́n á wá ní weekend, wọ́n á ṣe ìdílé gidi, ìdílé tó dùn tán dẹ̀ ní àwọn ọmọ tó dáa ni. Nítorí wípé òun mo ṣe sọ fún yín, o ò sí lọ́dọ̀ ìyàwó ẹ̀ ò túmọ̀ sí pé ò fún ní attention. Òye ló nílò. Ó kó àwọn ọmọ yìí, ó kó wọn kúrò nílé, ó lọ dàyà bò wọ́n, ó wá dá tọ́ wọn. Gbogbo nǹkan tó ní ó lò ó, ó wá dá fáwọn ọmọ yẹn. Ńgbà táwọn ọmọ yẹn wá wà òkè, just two boys ló ní. Àwọn arẹ́rìn wọn tó máa wò mí báyìí tó máa mọ ìtàn yẹn, just two boys. Ó dẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ dín láwọn lọ lóyìnbó wọn. Ńgbà táwọn ọmọ yẹn dàgbà, ọkùnrin làwọn náà náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni àwọn náà ronú débẹ̀. Àwọn yẹn wá flashback bá, ah, bàbá àwọn òkú now. They came searching for their father. They linked up with their father without telling the mother. Ńgbà tán dẹ̀ dọ́dọ̀ bàbá wọn, bàbá yẹn ó ti bẹ̀rẹ̀ sí ráre, ó ti dáwọ́, ó ti ń ráre. Ẹ wo years. Wọ́n dẹ̀ dé ilé tó ń gbé, wọ́n ṣí roof ilé yẹn, wọ́n tún wọ́n renovate ilé yẹn látòkè délẹ̀. Louver blades ló wà bẹ́ẹ̀, wọ́n change ẹ̀ sálùmákò, wọ́n tún ìgbésí ayé bàbá wọn ṣe, wọ́n gbé mọ́tò sí nídìí, wọ́n tọ́jú bàbá wọn. Ẹ wá mọ ìtàn ṣe tó jẹ́ pabambarì, wọ́n fẹ́ yàwó fún bàbá wọn, ìyàwó kékeré. Be with our father. Bàbá tó bá ti dáa, kò sí nǹkan tí ọmọ ò lè ṣe fún ẹ lọ́jọ́ alẹ́.
Tí màmá wọn bá misbehave, they will tell their mother, "Mommy, stop it. This is a good man. Ìyà ò gbúdọ̀ jẹ, ìyà ò gbúdọ̀ jẹ man yìí. He suffered for us." Ìyá àwọn ọmọ tí mò ń sọ ẹ̀ wá ń bínú pé bàbá yín tó ṣe kinní kan. Ọmọ yẹn ní, "No, ẹ kó wa kúrò ní. Bàbá wa kò kúrò nílé, ẹ̀yin lẹ kó wa kúrò nílé. Gbà tó wà tá a wà lọ́dọ̀ ẹ̀, a kéré, ṣùgbọ́n a sì rántí pé níwọ̀nba ó tọ́jú wa tó lè ṣe. A ti tọ́jú ẹ̀yin náà náà. Why will you stop us from taking care of our father?" Wọ́n dẹ̀ fẹ́ yàwó fún bàbá wọn. Ṣebí ìtàn yìí, mi ò sí láàrin wọn nígbà tó ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ sí èmi fúnra mi ní igi mú mi ńkọ́? Bàbá mi dáa. So èyí tó fi fẹ́ plan ọjọ́ alẹ́ ẹ, tó fẹ́ torí ẹ̀ kó obìnrin jọ, go and be good. Tó o bá da, àti first wife, second wife, third wife, kò sí èyí tó máa tọ́jú ẹ. Support tó nídìí lálẹ́, wọn ò ní fún ẹ torí o ò gbìn. Bàbá tó bí mi lọ́mọ, bàbá mi dáa gan. Ní àti kékeré láti mọ̀ pé bàbá mi dáa. Bàbá mi máa kó wa, a kó wa lọ Kingsway. Gbogbo wa la ní memories pẹ̀lú bàbá mi. Tó bá ti rí nǹkan kan tó dáa ní ìgboro, á àwọn ọmọ ẹ gbúdọ̀ ní. Á fèrè kan ẹ̀, sweet kan wà tó máa ń fún fèrè. Ibi tó bá ti wà, bàbá mi wà kan. The best school ní ìlú tá a gbé ni bàbá mi fi wá sígbà táwọn kékeré. The best school. Ní ìjọ tá a máa kọ́kọ́ wọlé sí school, 1981, èmi àti ẹ̀gbọ́n mi tán bí mi tẹ̀lé, bàbá mi gbé wa lọ. Èyí tó jẹ́ pé bàbá mi ò dé school àwọn ọmọ ẹ̀ rí. Tó o bá tiẹ̀ ní ráyè lọ, jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé òun sa ipá lórí wọn. Bàbá mi kó wa ìdájí, àwa la kọ́kọ́ dé school, wọn tí ṣí gate. So woman kan ta nǹkan ní opposite school wa. Bàbá mi kó wa jókòó síbẹ̀. So ibi tá a ti ń sọ̀rọ̀, ó kàn notice èèkan wa. Ó ní, "Ah, èèkan yìí, ah, wọ́n lè sọ̀rọ̀ school." Ó ra blade, ó dẹ̀ mú, ó jókòó, ó dẹ̀ rẹ́ èèkan wa, ó rẹ́ èèkan wa. Bàbá mi ò ń ṣe idle man tó bá ní ó ráyè ni o. He deals in industrial gases, oxygen, acetylene, àwọn helium, àwọn industrial gases ní tí bàbá mi ń tà nìyẹn. And he would travel far and wide to buy gases láti kó wá sí ìlú tá à ń gbé. Ó mú èèkan wa, ó rẹ, ó rẹ, ó rẹ tọwọ́, ó rẹ tẹsẹ̀, ó ṣe. Bàbá mi ń wẹ̀ fún wa. We have memories. Gbogbo àwọn ọ̀rẹ́ tá a ní, many of our friends, they have stories to tell about our father. Be good. Your wife is not your problem. Ìwọ fúnra ẹ gangan, be good. Be a good father, be a good husband, be a good in-law, be a good friend. Ní ibi tí mo wà ní èní, mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé kò gbúdọ̀ gbọ́ pé, ah, daddy lágbájá yẹn, bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi ti sóòdá sí àwọn tó jọ̀rẹ́ fún wa débi pé tá a bá ní bàbá mi ń ṣe báyìí, bàbá mi máa fẹ́ pé 90, a rí ọ̀rẹ́ tó máa wò pé, "Ah, daddy, ẹ gba nǹkan báyìí fún daddy." Mo ní àwọn ọ̀rẹ́ tó yẹ pé from different places, tán bá ti kí wa tán, wọ́n á ní, "Daddy ńkọ́?" My father was using a pickup ní àwọn time tá à ń sọ 80s. Tá a bá ti ṣe tán, bàbá mi, àwọn ọmọ school gbogbo tó wà ládùúgbò, bàbá mi á kó wọn. Ẹ̀yìn pickup wa máa ń kún ni. Àwa tá a jẹ́ ọmọ ẹ̀, ẹ̀yìn la máa wà nítorí àwọn senior wa kan tá a máa ń gbé ní primary school. So àwọn senior wa yẹn á jókòó wájú, wọ́n lè tó méjì mẹ́ta, torí mélòó ń gbogbo lẹ́rọ àwọn senior náà sí kékèké gbogbo wọn, wọ́n lè tó mẹ́ta wájú pick up. Àwọn tó kù, gbogbo wa wà lẹ́yìn. That was my father for you. Gbogbo ọmọọṣẹ́ bàbá mi ni bàbá mi ṣe bí ọmọ. Be good. Mi ò ní kókó gbogbo ọmọ àdúgbò yín lọ school sí o, ṣùgbọ́n there are things you can do to be a good man. Ọjọ́ alẹ́, it is not only meant for your children to secure for you. Mẹ́ta lèèyàn ń bí nínú ọmọ: èèyàn ń bí ọkùnrin, èèyàn ń bí obìnrin, èèyàn dẹ̀ ń bí ọmọ aláàánú. Ẹnu àáfàá kan ni mo ti gbọ́, a priest, an Islamic priest ló sọ. Mo dẹ̀ dí mú, mo rí pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Èèyàn á bí ọkùnrin, á bí obìnrin, á bí aláàánú. Ó lè níyàwó kan ní ọjọ́ ayé ẹ̀ gbogbo, ó dẹ̀ lè bí ọmọ kó lọ́kùnrin, kó lọ́mọbìnrin, kí kankan má yà sọ́dọ̀ ẹ. Tí yóò bá ti jẹ́ pé èṣù lọ́wọ́ sí, ìwọ fúnra ẹ o lè má dáa. But we don't have time for him. Who is he? Ìyá jọmọ lójú ẹ, kù sí òréré sá. Ìyàwó ẹ lè máa ná millions lérí ọmọ. Ṣé orí thousands tó níyẹn ná, jẹ́ kó mọ̀ pé ó fẹ́ràn wọn, kì í ṣe towó nìkan. Mo rántí ìgbà kan tí mo sick, bàbá mi fọ abọ́. My mother was not around that time.
Mummy travel, bàbá mi bọ́ sí kitchen, ó fọ abọ́, kò lè dáná. Mi ò rí bàbá mi kó dáná rí, mi ò rí kó dáná rí. Táwọn míì máa ma sọ fún yín pé kọkùnrin dáná ló túmọ̀ sí pé ọkùnrin fẹ́ràn ìyàwó ẹ̀. No, my father never cooked. Bàbá mi bọ́ síbẹ̀, ó fọ abọ́ yẹn, ó fọ, ó lọ ra oúnjẹ wá, ó ra oúnjẹ yẹn, ó gbé wá fún mi. How will I forget that? How will my mother come to me and tell me my father is bad? Kò tó bẹ́ẹ̀. Tó bá rí sọ ní kékeré, tí n bá dàgbà, máa rántí ọjọ́ nígbà tí ọkùnrin ṣayé tí recreation bàbá mi high. Bàbá mi ní side chick, ó ní side chick tí gbogbo everybody there. In fact, side chick yẹn, mi ò mọ nǹkan tí kò fi dìyàwó wọn. Ṣùgbọ́n gbà tó dé point kan, ẹni yẹn ọmọdé ni, ó kéré sí bàbá mi gan. Distance àárín wọn gan kò fẹ́, ó dà pé ó lé ní 20 years, ó lé ní 20. So gbà tó ọmọ ọlọ́mọdé dàgbà, tó fẹ́ lọ́kọ, ó dẹ̀ lọ marry. She left the town, she went far. Oníkálukú lọ láyè tiẹ̀. Bàbá mi fúnra ẹ̀, ó dẹ̀ darí wálé. Ẹ̀yin obìnrin tí mo fi sọ pé you cannot stop a man from being a polygamist. Gbogbo ìgbà tí bàbá mi ní side chick, màmá mi ò jà, màmá mi ò sọ̀rọ̀. She never revolted, kò sọ anything. Nǹkan dẹ̀ work out. Bàbá mi kò dẹ̀ bọ́ sí, bàbá mi ò dẹ̀ kò dẹ̀ rẹ́ni yẹn fẹ́. Ẹni yẹn dẹ̀ lọ fẹ́ ojú ẹgbẹ́ ẹ̀. Màmá mi, mi ò rí ibi tó ti wàásù fún bàbá mi rí. But eventually my father gave his life to Christ. Ó dẹ̀ jókòó jẹ́ gbogbo nǹkan tí bàbá mi ń ṣe. Nígbà tí lẹ́yìn tí màmá mi ti gba Kristi, bàbá mi á rán wa lọ́tí lójú màmá mi, no problem, á fún wa mú àsọmọdé. Màmá mi ò sọ pé òun Jacob gbà tí ẹlòmíà ṣe ń sìn torí pé ó ti born again, ó fáwọn ọmọ mi lọ́tí, mo lè lọ́ fẹjọ́ sùn pásítọ̀ ẹ̀ gan. My mother never did such. Mo mọ nǹkan táwọn èèyàn ìsìn lè ṣe. Àwọn obìnrin ìsìn, tó bá máa mọtí ni kò mú o, má fáwọn ọmọ mi lọ́tí mo, má bá yé àwọn ọmọ jẹ́ fún mi o. Ṣe bá wa tán fún ní stout mu ní kékèké ọ̀hún, ṣe bá wa lélẹ́yìí. My mother never talked, but she was a prayer warrior. She was a quiet man, a woman, very reserved. Kì í dẹ́ ṣe, kì í ṣọ̀dẹ̀ tó bá fi sọ pé oh no, alákìkanjú obìnrin ni, ṣùgbọ́n kò gbógun ti ọkọ ẹ̀. With time, my father gave his life to Christ. Ọtí mímu, my father stopped it. Àwa gan sọ pé, "Ah, daddy, ẹ̀ ní dáàgì kan," torí dáàgì kan la máa ń pè ẹ̀ ní dáàgì kan kúrò lórí ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, he stopped everything. But eventually he lost his wife. From the tribute, ẹ máa rí pé ó fẹ́ràn ìyàwó ẹ̀ gidi gan. Ó dẹ̀ ó mọ̀ níyàwó ẹ̀, ó mọ̀ ní ẹ̀ mọ̀ ní ẹ̀ mọ̀ ní ẹ̀ mọ̀ ní ẹ̀. Nígbà tó yà, àwọn ọmọdé wò pé bàbá ẹ̀ ní ìdí obìnrin. Fine, à ń gbìyànjú, à ń try láti tọ́jú ẹ̀, oníkálukú, àwọn ìyàwó ọmọ ẹ̀, àwa ọmọ lọ́kùnrin lóbìnrin, everybody. Bọ́ a wò pé kò dàbí bàbá mi jẹ́ ẹni tó ń ṣeré, tó kóyàn mọ́ra, tó ń sọ̀rọ̀ ní ayé àwòrẹ́rìn. My father was a contributor. Ó máa ń sọ story, he is a storyteller. So ẹ ti mọ̀ pé irú ẹni yẹn kì í ṣe ẹni tá a kàn fẹ́ dákẹ́. And we told him, èmi ni wọ́n rán sí wọn, "Daddy, tẹ́ bá fẹ́ fẹ́ yàwó mi, àṣìyìnlẹ̀ ẹ̀rì má rè." Èmi rí ẹni tí ìyá ẹ̀ kú, ẹni tó súnmọ́ mi gan ni. Ìyá ẹ̀ kú, kò gbà kí bàbá àwọn ọmọ ò gbà kí bàbá wọn remarry. Wọ́n tún fìyà ìyá, lẹ́yìn tí ìyá wọn kú, wọ́n sì tún support ìyá tó ti kú. Wọ́n tún báyà wọn ṣorogún pẹ̀lú bàbá wọn pé tó bá fẹ́ yàwó mi, yọ your own kinní kan. Help wo ló fẹ́ ṣe fún bàbá bí ẹ pé ká mú ẹnìkan kó fẹ́? Àwọn míì ká wá ní àwọn ti gbọ́ ọmọ ọ̀dọ̀ fún. Bóyá bàbá wa fọwọ́ gbá ìdí ọmọ ọ̀dọ̀ yẹn, tọmọ ọ̀dọ̀ wa sọ pé, "Ah, bàbá, irú kí wá lélẹ́yìí? Kí ló bẹ́lẹ̀ yìí wá?" Tẹ̀yìn ọmọ wa dé tó tẹwọ́ tó wá ní, "Ẹ wò, bàbá máa ń ṣe àwọn nǹkan kan tí mi ò fẹ́ o." Ẹ lè declare pé kí bàbá yín remarry. Ẹ lè sọ fọ́mọ ọ̀dọ̀ pé afẹ́fẹ́ ẹ ṣe part time ìyàwó ni o. Bàbá kẹ́ dẹ̀ nídìí obìnrin, bàbá kan fọwọ́ gbá di bàbá fẹ́ obìnrin tó rí nítòsí. Ẹ fẹ́ràn bàbá yín tó ni. So bàtà dẹ̀ wo, you are free to remarry. Ó dẹ̀ try, ó jáde fúnra ẹ̀, ó réyàn kan, ó sọ fún wa ṣe fúnra ẹ̀ náà ló wá, mo fẹ́ jọ òun like ẹ̀. Ó tún ṣe ẹlẹ́ẹ̀kejì, ó lóun ò like ẹ̀ kíní kan. Ó dẹ̀ dá wà. Ó ní ká má worry, ó lóun á cope, á wà òkè, ṣùgbọ́n inú wa ò dùn. This man needs a woman. Ó kàn díjọ́ kan níbi tí bàbá mi dáa dé, tó dáa sátọkọ àtọkọ ọmọ àtìyàwó ọmọ. Ọkọ mi ló sọ pé, "Ah, woman tí daddy yín date rí yẹn tó sọ pé side chick wọn," torí eventually ọkọ woman yẹn ti kú. Ọ̀rọ̀ àwọn ọmọdé kọ́ là ń sọ yìí, a woman of 60, the husband was late or is late. Ọkọ mi ní, "That woman tó sọ pé ọkọ ẹ ti kú yẹn ń kọ́, ṣẹ̀ṣì ń gbúròó ẹ̀?" Òótọ́ mà ní.
A bá wá obìnrin yìí kan o. Ńgbà tá a wá obìnrin yìí kan, ká tó wá kàn lọ sọ fún bàbá mi, "Daddy, ẹ ní ìdòbìnrin, a dẹ̀ ti rò pé lágbájá báyìí báyìí." Bàbá mi, "Ah, ọ̀rọ̀ burúkú, níbo náà ti ń gbọ́?" Àní ọ̀rọ̀ burúkú ni kíni, ẹ jẹ́ kó kíní kan ṣe àpò níbi tóbi ń dàgbà dé tó máa di bí òbí fọ́mọ. Ẹ kúrò lórí ẹ̀, kì í ṣọ̀rọ̀ burúkú. Tá a bá tó ṣẹ́ ẹ̀ṣẹ̀ ṣẹ́ wà available. Ah, ó lóun ò lè dáhùn, ó ní ká jọ ká fún un ní time. Ah, ṣe ló ń ṣe ha títí tá a fi kúrò wájú ẹ̀, a dẹ̀ lọ. Mo sure pé ó ń pray sí i, á dẹ̀ fi lọ àwọn ọ̀rẹ́ ẹ̀. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ bíi mélòó kan, ó dẹ̀ ní, "Ah, tọ́ òun ò lè lọ, òun ò mọ̀ ń pa ẹ o, tọ́lọ́run bá ti fún yín ṣe o." Èmi àtẹ̀gbọ́n mi dẹ̀ lọ bá obìnrin yẹn. Ńgbà tá a dọ́dọ̀ tí ẹ náà gbẹ òun, ó ní kò sí nǹkan tóun nílò láyé tọ́lọ́run ò ti ṣe fóun, kò sí nǹkan tóun fẹ́ tọ́lọ́run ṣe. Àmọ̀ pé Ọlọ́run ti kẹ́yìn lọ kìnìkan kìnìkan ṣáà, kò easy àti toast o. Àwa la bẹ̀rẹ̀ toasting, àwa la bẹ̀rẹ̀ toasting. Òun náà lé wa lọ ní o, ó ní ká fún un ní time. To cut the long story short, àwọn méjèèjì gbàdúrà, wọn ṣe, obìnrin yẹn dẹ̀ pè wá, no problem. A dẹ̀ lọ bá bàbá mi àti bá yín tó ṣẹ́ tán o, ṣe máa bẹ̀rẹ̀ níbi tá a bá dé. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀. A dẹ̀ sọ fún woman yẹn, "You are not just coming in, we are paying your dowry." Kì í ṣe pé a fẹ́ràn obìnrin bọ̀ ń kọ́ la kọ́kọ́ fẹ́ràn, bàbá wa la kọ́kọ́ fẹ́ràn, ṣùgbọ́n torí pa fẹ́ràn bàbá wa, gbogbo nǹkan tó bá wá máa múnú bàbá wa dùn, a gbúdọ̀ fẹ́ràn ẹ̀. That was how we brought this woman in. We paid her dowry, a ṣe canopy. Oní makeup artist mo gbé lọ bẹ̀, ó yẹ bá mi polish ojú ẹ̀, wé gèlè fún. Ó lóun máa gé cake. Bàbá mi ní kí kéèké wo rádaràda. A ní kò sí rádaràda sá, ẹ̀ gé cake. Ìgbà tó yá ló ní òun fẹ́ ring. Àjọ dúró ti bàbá mi ìgbà tá à ń plan, èmi ni event planner. Ó ní à òun fẹ́ ring o. Bàbá mi ní à ṣé kìí ṣe pé nǹkan ṣe ring lọ́yọ̀, ṣé sisi ló pera ẹni ṣe mọ̀ wọ́n ní memories. Mo wá ní ẹ wò, ẹ fẹ́ ring àbí? Ẹ já lọ. That very day, mo dẹ̀ mú wọn lọ bí tó ti ń ta rings. Ẹ náwó sí ètò bá wù yín, ṣé kan ti tó? Ó dẹ̀ wò ó ní eléyìí lòun fẹ́, kí lẹ tún fẹ́? A dẹ̀ rà. Inú ẹ̀ dẹ̀ dùn. Now they are living together happily, happily. Bàbá mi tó ti ń ká tẹ́lẹ̀, tó ti ń ká, tó ti ń ká tẹ́lẹ̀ pé tójò bá ń rọ̀, a máa rò pé báwo ló ṣe ń ṣayé ẹ̀. Ṣe ló di pé àṣẹ ọkùnrin lè nà at old age, over 80, almost 90. Bàbá mi náà, èmi ò mọ oore tá a ṣe àfìgbà tí mo pàdé àwọn ọ̀rẹ́ bàbá mi nígboro. Mo rí àwọn ọ̀rẹ́ wọn ní party, church member ń ṣe nǹkan, so àwọn ọ̀rẹ́ wọn wá wà níbẹ̀. Mo ṣe rí mi, "Ah, Bukola, ẹ ṣé o, oore ńlá lẹ ṣe fún daddy yín o. Ah, ẹ ṣé gan, ọmọ àtọ́jú yín." Mo rí, kí ló dé? Mo rí pé àwọn ọ̀rẹ́ wọn ọkùnrin náà dúpẹ́ jù. Mo dẹ̀ rí ọ̀rẹ́ màmá mi kan tó jẹ́ pé ó mọ àwọn ìgbà tí mummy wá ń sìn tán jẹ́ side chick. Ọ̀rẹ́ màmá mi yẹn, ńgbà tó ó wá ní, "À, Bukola, nǹkan tẹ́ ṣe yóò dáa, nǹkan tẹ́ ṣe yóò dáa. Ah, kò yẹ kó jẹ́ lágbájá." Nǹkan tẹ́ ló máa bẹ̀rẹ̀ ẹkún. Mo ní, "Mummy, ẹ má sọkún, ẹ má sọkún. Ńgbà tẹ́ ń sọkún gbà nǹkan tẹ́ ṣe ò dáa, ṣèbí mummy ti sùn lókàn àyà Ábúráhámù. Bàbá tó ṣì wà láyé tá a rí, ṣé kíyà máa jẹ bàbá?" A dẹ̀ pèsè àyè rere sílẹ̀ fún bàbá yẹn. My father is happy and we have a peace. Kí ló bí gbogbo eléyìí? Torí pé ó jẹ́ bàbá dáadáa. Be good. The solution to your lifetime, end time, old age is not by multiplying wives. Ìyàwó tó o fẹ́ kó lè tọ́jú ẹ lọ́jọ́ alẹ́, ṣé o ti rí list báwọn èèyàn ṣe kú tẹ̀léra ni? Wọ́n ti ṣíwèé ẹ̀ pé lágbájá ní òkú ṣáájú tàmẹ̀dò. Kò sẹ́ńtà kú ní rèwerèwe o, àmọ́ tí kú bá dé, kí ló fẹ́ bá kú fà? Bóyá ẹni tó fẹ́ fi sí, tó fẹ́ deposit lọ́jọ́ alẹ́, tó bá lọ ṣáájú ẹ̀ ńkọ́? Yo, which is possible. So oníyàwó kan, oní méjì, oní mẹ́ta, oní mẹ́rin, tó o bá da ẹnìyàn, ara rẹ̀ kẹ́yìn ni, ara rẹ̀ kẹ́yìn ni. Àrí ọ̀gá ibi iṣẹ́ tó ń lọ táwọn èèyàn kọ́ pé, tó sọ pé joyful, pé inú àwọn dùn nítorí pé olórí burúkú ń lọ. A dẹ̀ rí ọ̀gá tó ń lọ tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn àti sọ pé, "Ah, ó ti tán," tá bẹ̀rẹ̀ sí sọkún. Kì í ṣe pé ó kú o, ó kàn fẹ́ kúrò níbi iṣẹ́. Who are you? Who are you? Ronú nípa ara ẹ̀ àsọkùnrin, jókòó, tún èrò ara ẹ̀ pa. Ìwà tó ń wù nísìnyí, ṣé o ní àrídájú evidence pé ọjọ́ alẹ́ ẹ̀ pé ó wà secured?
A ní rí jù báyìí lọ nítorí mo ti ń wojú aago. Mi ò fẹ́ kó lé ní wákàtí kan. Ó lè má tó one hour, but mi ò fẹ́ kó above one hour. Stay glued to this page, Boma Innovations. The next teaching I'm bringing, women, run. Ah, kí ni màá wá ní kóbìnrin sá fún? Ẹ farabalẹ̀. And the third one in this series is Our Husband Has Gone Mad Again. Ẹ follow page yìí, recommend this page to people. Follow the page, like the page, drop your comments, drop your comments. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń get, ẹ̀ tẹ̀ ń get in touch pẹ̀lú mi ní DM, ẹ má bínú. Ẹni tí mi ò bá dá lóhùn, kì í ṣe pé bóyá àfojúdi. Ẹ mọ̀, èmi náà mo sì kéré lọ́jọ́ orí. Ọlọ́run dẹ̀ ń ran èmi náà lọ́wọ́ nítorí èmi náà ń dàgbà sí ni. Tí n bá ní bóyá bí èèyàn 10, ẹ̀mí mi lè má gbé ju méjì láti dá lóhùn lọ, títí di ìgbà tọ́lọ́run á kọ́ wa ní ọ̀nà tá a máa máa lò, tá a máa streamline gbogbo nǹkan tí á ní ìtumọ̀. But before then, be good. When you are good, ọmọ á tọ́jú ẹ. Driver tó ti wà ẹ́ rí nígbà kan á tọ́jú ẹ. Ọmọ ọ̀dọ̀ tó ti ní rí nígbà kan tó ti lọ, tó lọ padà di. Ẹ wo bàbá tíṣà tó kú nìbàdàn gbà yẹn, gbogbo àwọn ọmọ tó kọ́ ní school as a teacher, gbogbo àwọn ọmọ tó kọ́ ní school, ńgbà táwọn ọmọ ti ṣe plan bọ́n ṣe fẹ́ ṣe burial, táwọn ọmọ tó kọ́ tán rí program burial yẹn, wọ́n wò pé ẹ̀yin wo lẹ̀ ń ṣe program burial? Wọ́n kàn fọwọ́ ti àwọn biological children sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ tí bàbá yìí kọ́ ní school, àwọn náà gbé burial yẹn ka orí. I think the man has had two governors nígbà yìí. Be good. When you are good, your lifetime will be secured. Ogún ẹ̀ gan gbà tó bá lọ tán, àwọn máa fi ìfẹ́ tán ní sí ẹ protect ogún ẹ̀. But tó o bá dá, kò sí wọn ní give a damn. They can sell anything, even in your lifetime. Thank you. I love you so much and I wish us all well. Ilé wa ò ní dàrú lágbára Kristi. Ilé tèmi náà ò ní dàrú, tí yín ò ní dàrú. Àwọn ọmọ wa ò ní yọ ọmọkọ́mọ. N tá a máa gbìn tí ọjọ́ alẹ́ wa fi dùn, Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti gbìn. Goodbye.